Màmá wa Alájà Síkírà Jayé Ọlá o, ọmọ àgbéyàngi èjìká tí yóò jẹ́ ká ṣòye lọ́rùn wa títí ayé, a ò ní gbàgbé ẹ̀ màmá láíláí.
Adúpẹ́ lórí ayé màmá wa, Alájà Síkírà Jayé Ọlá ọmọ àgbéyàngi èjìká
tí yóò jẹ́ ká ṣòye lọ́rùn wa títí ayé, a ò ní gbàgbé ẹ̀ màmá láíláí. Pínkọ̀ jíjá Alájọkẹ́ mo mà tún gbórin dé, ó ti pẹ́ kíké olóbùrò tẹ̀yẹkẹ́yẹ kọ́ ìran igun ló ní kó jẹ́bọ̀ àkàlà lójó òkú orin ní lọ́lá fi ràn mí Àjọkẹ́ Adé. Ẹ ṣá ti mọ̀ nílé ayé mi mi ò kì í kọjá àwọn ọmọ Alájà Síkírà tún mà lọ́rọ́ mi wá. Wọ́n ní dúpẹ́ fóun tí màmá ṣe pọ̀ láyé àwọn.
Adúpẹ́ lórí ayé màmá wa, Alájà Síkírà Jayé Ọlá ọmọ àgbéyàngi èjìká
tí ó jẹ́ ká ṣòye lọ́rùn wa títí ayé,
a ò ní gbàgbé ẹ̀ màmá láéláé.
Abiyamọ àti bímọ bímọ ọ̀kọ̀ọ̀kan ni wọ́n bímọ bímọ, àwọn yẹn wà lọ́tọ̀ọ̀tọ̀ bímọ lásán tọ́ọ̀kì náà ní kí lọ́mọ àwọn máa jẹ́ láyé. Abiyamọ wa máa sáré àtìlà ọmọ wọn wá máa tọmọ nínú iṣẹ́ ohun ìyà àtìnira. Wọn máa ní ikú tó pọmọ àwọn kó kọ́kọ́ pa wọn. Irú abiyamọ bí báyẹn ní àbẹ̀wò àwa màmá rere tó ń fẹ́ wá dọkàn fẹ́ wá dénú. Abiyamọ tó tọ́jú àwọn ọmọ ẹ̀bí ẹ̀yìn ojú. Adúpẹ́ adẹ̀hún ṣàdúrà wípé kẹ́ẹ̀pẹ́.
Adúpẹ́ lórí ayé màmá wa, Alájà Síkírà Jayé Ọlá ọmọ àgbéyàngi èjìká
tí ó jẹ́ ká ṣòye lọ́rùn wa títí ayé,
a ò ní gbàgbé ẹ̀ màmá láéláé.
Bàkọ́lé fún yín màmá wa kò tí tó bá ra mọ́tò falábẹ́hùn wa kò tí tó torí oore tí màmá ṣe pọ̀ láyé àwa ọmọ àgbéyàngi Jayé Ọlá àyà àyìnà bàbá wa kọ́lọ́hún jẹ́ wọn túbọ̀ kàdísà kò fi wọ́n sí ilé ọlá ẹ̀ pẹ̀lú dẹ́ra apá ọ̀tún ànábì mú ọmọ bàbá Fátímọ̀ Alájà Síkírà ẹ̀mí yìí màgùn ọjọ́ adálẹ̀ màmá Dr. Adésínà Julius Alábí Adé màmá Barista Olúfẹ́mi Àdìsá nílùú London o màmá Roslyn ọ̀kan láwọn mi Àríkẹ́ Adé Olúyẹmísí Àríkẹ́ nílùú London ló wà o màmá Olúyẹmí Àjàní nílùú London ló wà o màmá ti ráyé wá ó dẹ nípa tó pọ̀ nínú ayé abiyamọ kó má ṣe gbọmọgbìn láyé tó wá.
Adúpẹ́ lórí ayé màmá wa, Alájà Síkírà Jayé Ọlá ọmọ àgbéyàngi èjìká
tí ó jẹ́ ká ṣòye lọ́rùn wa títí ayé,
a ò ní gbàgbé ẹ̀ màmá láéláé.
Ẹ̀gbọ́n kí ló yẹ ká ṣe fún màmá wa àbẹ̀wò?
Ọpẹ́ ló yẹ ká dú, ká dúpẹ́ pé wọ́n bí,
ká dúpẹ́ pé wọ́n wò,
ká dúpẹ́ pé wọ́n tọ́.
A ní kí ló yẹ ká ṣe fún màmá wa àbẹ̀wò?
Ọpẹ́ ló yẹ ká dú, ká dúpẹ́ pé wọ́n bí, ká dúpẹ́ pé wọ́n wò, ká dúpẹ́ pé wọ́n tọ́.
Ká máa Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn Àjọkẹ́ mo wí. Ìwà rere sálábẹ́ wọn hù lọ́rọ̀ àwọn ọmọ. Ọmọ àjànà kò kí yàrá ọmọ tẹ́yà bá bí. Ẹ̀yà níyànjọ Alájà Síkírà ó fẹ́ bí mọ́ra ó sún mọ́ yáyà ó ṣe finú tán. Àwọn ará ilé àtàládùúgbò wọn lè jẹ́rìí sí. Màmá Àmọ̀kẹ́ Ayáde Ṣọpẹ́ màmá Rífúkàt ìyá àdínní ìyá ọkọ ní Mọ́tàláyé. Màmá Ọláyídé Àbíkẹ́ aláṣẹ Àṣẹ́gun ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹgbíyàn ọmọ ajẹgbíjẹ̀ka fi kára ń fọ́rin mu. Ìbàdàn májà májà ìlú Ògúnmọ́lá Ọláyídé Àṣẹ́gun ọmọ tọ́jú ẹ̀ màmá Abdulwasiu lálẹ́kọ̀ọ́ Ìsáyà. Ìwà lẹ̀sìn lọ́títọ́ mo gbà bó ṣe ń pè ìwà lẹ̀sìn làbẹ̀wọ̀n àgbà kọ̀lọ́jà kó pẹ́. Ọmọ àṣìmáwò Àdùkẹ́ màmá oníyìdé Dùkẹ́ onígbò ọmọ ojúgbélé yòǹgbò kan àṣìmáwò Àdùkẹ́ tó fàyè sílẹ̀ lọ́jọ́ sí kọ́lọ́hún fọ̀rún kẹ́wọ́n kó jẹ́ kábẹ́wò òpin. Àmì kí ló yẹ ká ṣe fún màmá wa àbẹ̀wò?
Ọpẹ́ ló yẹ ká dú, ká dúpẹ́ pé wọ́n bí, ká dúpẹ́ pé wọ́n wò, ká dúpẹ́ pé wọ́n tọ́.
Àjọkẹ́ kí ló yẹ ká ṣe fún màmá wa àbẹ̀wò?
Ọpẹ́ ló yẹ ká dú, ká dúpẹ́ pé wọ́n bí, ká dúpẹ́ pé wọ́n wò, ká dúpẹ́ pé wọ́n tọ́.
Síkírátù àbẹ̀wò ọmọ àgbéyàngi àgbéyàngi ṣẹ́bọ̀ ogun ìjà lójú tó kò ọkọ̀ àgbékẹ́ ọmọọba òrẹ́fọ̀n.
Májèlé wànà ẹ̀ nìkan nìkan bá sàn tán. Májèlé ó sàn ọmọ dẹdẹ kú ẹdẹ dẹdẹ kú ẹdẹ ọmọ àfẹrímọjọ tí kọ́bẹ̀là ìgbìṣu màámi àbẹ̀wò wà jẹun ọmọ pẹ́. Ẹ̀gbọ́n náà kí ló yẹ ká ṣe fún màmá wa àbẹ̀wò?
Ọpẹ́ ló yẹ ká dú, ká dúpẹ́ pé wọ́n bí, ká dúpẹ́ pé wọ́n wò, ká dúpẹ́ pé wọ́n tọ́.
A ní kí ló yẹ ká ṣe fún màmá wa àbẹ̀wò?
Ọpẹ́ ló yẹ ká dú, ká dúpẹ́ pé wọ́n bí, ká dúpẹ́ pé wọ́n wò, ká dúpẹ́ pé wọ́n tọ́.
Jayé ọlá alájà Síkírátù àbẹ̀wò.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Màmá wa àbẹ̀wò. Jayé ọlá.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Kẹ̀mí ogun kẹ́pẹ́.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Òun jẹ́ ọmọ àjẹpẹ́.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Àwa ọmọ ń ṣàdúrà pé.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Kátúbọ̀tán yín má bàjẹ́.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Àyà ọmọ ń ṣàdúrà pé.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Ọmọ ọmọ ń ṣàdúrà pé.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Orúkọ yín má parẹ́.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Taofiki ń kí yín.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Àyìnlá mi Àyànwálé.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Ọmọ àmọ̀ pèrè sí kátù ni.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Roslyn mi Àríkẹ́ Adé.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Olúyẹmísí nílùú London o.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Màmá ṣàdúrà kẹ́ẹ̀pẹ́ láyé.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré, abiyamọ.
Èmi Àjọkẹ́ ń ṣàdúrà pé.
Abiyamọ tí kì í fọmọ ẹ̀ ṣeré,